ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله، ثم الصلاة والسلام التامان الأكملان على حبيبنا محمد خير الأنام وعلى آله وأصحابه وكل من تمسك بسنته وعمل بها إلى يوم القيامة. A kí Ọlọ́run, a dá ọpẹ́ fún Ọlọ́run ọba tí ó ní ọpẹ́, ó sì dáhùn tí wọ́n máa dú ọpẹ́ fún lóòrèkóòrè. Ọba yìí náà la kí lórí gbogbo oore tí ó ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa, tèyí tí ń bọ̀ wá ṣe, lára àwọn ààbò rẹ̀ lórí wa, lára àwọn kẹ́ rẹ̀ lára wa, ìṣọ́ rẹ̀, òun là ń dú ọpẹ́ lé lórí. Ọba yìí náà a bẹ̀ ọ́, gbogbo ohun tó wá ṣe fún wa lóore ayé àti tẹlkìyàmà, Ọlọ́run má bà kan jẹ́ ńbẹ̀ o. Lórí ara wa ni, lórí ọmọ ni, lórí ìlú ni, lórí Islam ni, lórí ẹbí ni, ìmọ̀ lọ ìmọ̀ bọ̀ wa mímí sókè yìí náà ni. Ọlọ́run mọ́sá ṣe ní kọ̀ọ̀kan wa pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwa tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ tí ó pé fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad, ẹ̀dá tó fi lóore jù lọ nínú gbogbo ẹ̀dá tọ́lọ́run bá ọba aláàdá sínú ayé pátá, Ànábì wa Muhammad ni. Ànábì yìí àkàndá Ọlọ́run bá ọba aláà ni nínú àwọn òjíṣẹ́, nínú àwọn ànábì, nínú àwọn ẹ̀dá rẹ̀. Ìkẹ́ àtọ́lá tó péye tí gbogbo ayé ti ń tọrọ ń bọ̀ wá fún láti gbà náà, táwọn màlẹ́kà ni, gbogbo ohun tọ́lọ́run dá ni, Ọlọ́run jẹ́ ọmọ jẹ́ ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìka àwọn sọ̀hábà wọ́n ṣe wàhálà púpọ̀, àwọn ìyàwó, àwọn ọmọ tí wọ́n ti lọ, àwọn ẹbí rẹ̀ tí wọ́n jẹ́ mùsùlùmí, Ọlọ́run bá wa gbà wọ́n lẹ́rú. Gbogbo ẹni tó wá rìn lórí ìlànà yìí, lọ́kùnrin ni, lóbìnrin ni, nínú ẹbí ẹnì kọ̀ọ̀kan náà ni, tí wọ́n di súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam mú títí fi di ọjọ́ gbẹ̀ndẹ̀l kìyàmá, tọrọ fún gbogbo ẹnì kọ̀ọ̀kan, Ọlọ́run ní jẹ́ mọ̀nira, Ọlọ́run ní jẹ́ rí dààmú. Gbogbo àwọn òbí wa tí wọ́n ti lọ bẹ́ẹ̀, Ọlọ́run bá wa ṣe kún sinmi fún wa. Gbogbo àwọn afá wa bẹ́ẹ̀, Ọlọ́run bá wa ṣe kún sinmi fún wa. Pàtàkì jùlọ àwọn bàbá wa Fadilati Shaykh al-Marhum bi idhnillahi ta'ala, àwọn bàbá wa Fadilati Shaykh Shitu Thani rahimahullah, Ọlọ́run bá wa ṣe kẹ́ wọn, bá wa gbàbọ́ wọn, bá wa ṣe kún sinmi fún wọn. Àwọn bàbá wa Fadilati Shaykh al-Khalifa tí wọ́n gbaṣẹ́ lẹ́dọ̀ wọn níkẹyìn wọn, al-marhum bi idhnillahi ta'ala Ahmad al-Fatih Shitu Thani rahimahullahu ta'ala. Ìkan bàbá wa Fadilati Shaykh al-marhum bi'idhnillahi ta'ala Ahmad al-Fatih Elégbèdé rahimahullahu ta'ala. Kan gbogbo àwọn òbí ẹnì kọ̀ọ̀kan wa bẹ́ẹ̀, àwọn ọ̀gá wa, àwọn olólùfẹ́ wa, Tí wọ́n kọ́ ẹnì kọ̀ọ̀kan wọn ṣẹ́ ni, tí wọ́n kọ́ wọn wé ni, tí wọ́n kọ́ wọn ní ìṣòwò ni, wọ́n ní lórí ìlànà súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n sì láyé mọ́. Wọ́n bá wa ṣe kún sinmi fún gbogbo wọn. Gbọ́n òbí wa tí wọ́n kú láyà tọrọ fún ẹ̀mí gígùn, àlàáfíà ara, ìfọ̀kànbalẹ̀, bẹ́ẹ̀ arísìkí Ọlọ́run bá wa ṣe fún wọn, bá wa kẹ́ wọn bí wọ́n ti ṣe kẹ́ àwa náà ní kékeré. Kò sí ohun tá a lè ṣe fún wọn tí ó tó oore tí wọ́n ṣe lórí ẹnì kọ̀ọ̀kan wa. Àsán pé a ti ń tọrọ fún Ọlọ́run bá wa kẹ́ wọn bí wọ́n ṣe kẹ́ wa ní kékeré pẹ̀lú gbogbo àwọn gbìyànjú wa kéékèèké lára wọn. Ọlọ́run jẹ́ rọ́ ọmọ rẹ̀ gbẹ̀yìn àwa náà, ká sì rọ́ ọmọ rẹ̀ tọ́jú wa. Gbogbo àwọn afáwa tí wọ́n dà wá nílẹ̀ fún tí wọ́n ti lọ ní kárakára yẹn ní kọ̀ọ̀kan, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín o. Pàtàkì jùlọ àwọn baba mudiru ní markaz Fadilati Sheikh Doctor, àwọn baba Professor Abdulhamid Shitu Thani Alao hafidhahullah wa ra'ah. Ọlọ́run bá wa ṣe baba pẹ̀lẹ́pẹ̀lẹ́, lékún ọlá, lékún ìyà, lékún karama, gbogbo wàhálà ẹ̀sìn tẹ́ ń ṣe lọ́sàn-án lóru, Ọlọ́run jẹ́ bá níbi tó ti lérò láyé àti ní gbangba kìyàmà. Àwa kí àwọn ọlọ́lá wa, àwọn mùṣírìfù wa àgbà tí wọ́n jẹ́ alábòjútó iléeṣẹ́ Sunna TV tá ń bẹ̀ yòó dún ni wọ́n fún gbogbo wa. Wàhálà wọn lọ́sàn-án lóru, òun ní jẹ́ kí ètò máa lọ bẹ́ẹ̀. Làákàyè tẹ́ ẹ fi tó, ọgbọ́n tẹ́ ẹ fi tó, òye tẹ́ ẹ fi tó, ìmọ̀ tẹ́ ẹ fi tó, ríráyè tẹ́ ẹ fi tó, Ọlọ́run ní ó lè san yín lẹ́san rẹ̀. Àwọn bàbá wa Fadilati Sheikh tí a dárúkọ wọn pẹ̀lú ọ̀wọ̀ àti àpọ́nlé, Dr. Abdulrahim Shitu Thani hafidhahullah. Ẹ̀ ní mọ̀nira ọ̀dààmú ní jẹ́ tì bí idhnillahi ta'ala. Àfihàn fi kí gbogbo àwọn mashayikh pátá tí wọ́n ń ṣiṣẹ́ dáwà láyé kọ̀ọ̀kan, nínú ìlú kọ̀ọ̀kan, ládùúgbò kọ̀ọ̀kan, níbi táwa náà ń wà tí wọ́n fi wá sí wí ká máa jẹ́ aṣojú Ànábì wa Muhammad bẹ́ẹ̀, á bẹ̀sán rẹ̀ pàdé láyé àti ní gbangba kìyàmà bí idhnillahi ta'ala. Àwa kí gbogbo àwọn tí wọ́n náwó Ọlọ́run lórí iṣẹ́ Sunna TV, àwọn ọmọ bàbá wa Fadilati Sheikh tá a fi ọwọ́ àti àpọ́nlé fi dárúkọ wọn, àwọn bàbá wa Sehu Zakari kọ́ṣe. Ọlọ́run jẹ́ kálkìyàmá yẹ bàbá. Ara wàhálà àwọn tí wọ́n ṣe kalẹ̀ wọn náà lè tà ń jẹ yìí, látòrí wọn fi kárí gbogbo àwọn òkú ìdílé wọn, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn ní mùsùlùmí. Àwọn ọmọ tí wọ́n fi ń lẹ̀ bẹ́ẹ̀ látòrí àwọn bàbá wa ẹni ọ̀wọ̀ ẹni àpọ́nlé, Alhaji Abdulrazak, Alhaji Musa, Alhaji Yakub, gbogbo yín lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run mọ̀ yín, ó mọ̀ yé yín. Àwa kan gba orí afárá ìfi dárúkọ yín ni, Ọlọ́run mọ̀ yín jù wá lọ. Ọlọ́run tó lárísìkí lọ́dọ̀ tó kó lé yín lọ́wọ́ kò ní gbà lọ́wọ́ yín láéláé. Àlékún rẹ̀, àlékún karama, àlékún yìí, àlékún ẹ̀mí gígùn, àlàáfíà rẹ̀, ìfọkànbalẹ̀, Ọlọ́run bá wa ṣe fún yín. Tẹbítẹbí, tọmọtọmọ, taratara. Àwa kí gbogbo àwọn ilé iṣẹ́ Sunna TV tí wọ́n ń darí wa, gbogbo ẹ̀yin tẹ́ ń gbé wa sínú afẹ́fẹ́, ẹ̀yin náà ní mọ̀dàmú, ẹni rí nira o. Àlọ́ àbọ̀ tí yín yóò sì máa dáa. Gbogbo ẹ̀yin yà wá alálùbáríkà tẹ́ ń wọ̀ yín bàbá, gbogbo ọ̀dọ́ nílé lóko lájò tẹ́ di Sunna TV mú, kò ní Ọlọ́run ní ṣe ní ìbáwí lẹ́jọ́ fún yín lálùkìyàmà. Gbogbo ohun tá à ń gbọ́ ń bẹ́ẹ̀ láti ìgbà náà tí ń wúlò fún wa, tí ń ṣe wa láǹfààní, Ọlọ́run yóò kárí gbogbo ohun tí ń bẹ ní kàràkàrà wa, káwá bá níbi tó ti lẹ́sàn láyé àti ní gbangba kìyàmà. Akíra wa pé assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh. Ọ̀rọ̀ wa tí a tún mẹ́nubà níbà ṣókí, ó dá lórí ogun Gazwatul Khandak, ogun tí àwọn ọ̀tá pèrò láti lè wá bá òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, láti lè gba ìjọba mọ́ lọ́wọ́ nílùú Madina, tó fa sábàbí tí wọ́n fi wá kòtò délẹ̀ di ọ̀tá. Ogun yìí a fẹ́ sọ̀rọ̀ nípa asbáàbù rẹ̀, kí ló fà á, àwọn ahdath, àwọn ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ ń bẹ̀, àwọn durus, ẹ̀kọ́ wo la rí kọ́ ń bẹ̀, òun la mẹ́nubà. Ẹ̀yin ọmọ ìyá wa, ohun tó kọ́kọ́ fa ogun yìí, òun náà ni intiqam Yahudi Bani Nadir min ikhrajihim min al-Madina haythu turidu ila al-Khaybar. Àwọn Yahudi Bani Nadir tí wọ́n ń bẹ ní ìlú Madina nígbà náà, tí wọ́n ṣàlùkáwà ní pẹ̀lú ṣẹ́ náà Ànábì wa Muhammad pé a máa rìn lórí òfin tó gbé kalẹ̀ fún wa, a máa ṣẹ̀sìn wa, ẹ̀yin náà máa ṣẹ̀sìn yín, a ní dààmú yín, gbogbo ohun tẹ́ bá ti ní ká san, a máa san, tá a fi lè rí ìfọkànbalẹ̀ tá a máa fi ṣayé wa nírọ̀rùn. Gbogbo àwọn Ìtìfàkíyà tí wọ́n ṣe yìí, ìpinnu tí wọ́n ṣe yìí, wọ́n wá yapa rẹ̀. Nígbà wọ́n yapa rẹ̀, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wá lé wọn jáde kó nínú ìlú. Àwọn eléyìí ṣe ń tí bá yẹn gbé. Àwọn náà wá ní ṣé o ti lé àwọn jáde báyìí, àwọn ó sì gbẹ̀san. Àwọn ó gbẹ̀san lórí pé ó lé àwọn jáde nínú ìlú. Ilé Ànábì, ìjọba ò ní fararọ. Wọn tó fa wàhálà ogun yìí nìyẹn o. Àwọn Yahudi ìran Bani Nadiri wọn ní rẹ̀ Ànábì wa Muhammad, lókùngbà tó di lé wa jáde kó nínú ìlú Madina, ayé wọn náà ò lè fararọ, ò lè sùn dáadáa. Ọ̀tá ń lé ẹ, ó ní kò tí dúró o. Wọn láwọn ó gbẹ̀san lára Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Láti ibẹ̀ lọ, wọ́n rí i pé agbára ti ta wọn nìkan kò lè ká Madina, kò lè ká Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n á ké gbàjarì lọ bá wọn Kùrẹ́ṣì nílẹ̀ Mẹ́kà, ké gbàjarì lọ bá wọn ìdílé Gatfan, wọ́n ké gbàjarì lọ bá gbogbo àwọn ìdílé lọ́lọ́kanòjọ̀kan lọ́lọ́kanòjọ̀kan lọ́lọ́kanòjọ̀kan. Ìpè wọn tẹ́ ṣe ẹ́ dìde ni ẹ wà ràn wá lọ́wọ́ o, ẹ wà ràn wá lọ́wọ́. Lil qada'i an-nihai ala dawlati islam. Ẹ mọ̀ sùn, àfẹ́ gbàjọba ìsìlámù ni, nǹkan kan ò fẹ́ jẹ́ ìsìlámù ma. Ẹ̀yin kèfèrí ìlú Mákà, àfẹ́ gbúròhùn tí ń jẹ́ ìsìlámù. Ẹ̀yin Yẹhudi àtẹ̀yìn ìran ẹbí Gatfan, gbogbo yín lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ dìde báyìí, ẹ jẹ́ àparapọ̀ ká lè wójọba Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Èyí tí ń jẹ́ ìsìlámù ẹ jẹ́ àhu tìgbòtìgbò. Ohun tó fa sábàbí ogun yìí nìyẹn. Gbogbo yẹn mọ̀ yà wá nínú ìsìlámù. Ìsìlámù láti pilẹ̀, ẹ gbọ́ dáadáa, kò rọrùn. Àyè tí wọn náà ń bẹ lónìí kò rọrùn. Ìsìlámù ló ti wá bẹ́ẹ̀, òun fẹ́ fi àlàáfíà fi jọba, àmọ́ àwọn èèyàn ò fẹ́ gbà fún. Ihun tó fa sábàbí ogun yìí nìyẹn, tí wọ́n lọ wá ìrànlọ́wọ́ wá láti ìta, wọ́n wá kóra wọn jọ léyìí tó pọ̀. Àwọn Banu Marra, Banu Asad, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní wọ́n fi pè wọ́n ní Gazwatul Ahzab, ogun àwọn ìdílé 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 tí wọ́n ṣara wọn jọ, tí wọ́n tó bí ọmọ ogun tímìl, tí wọ́n fẹ́ lọ wó ìjọba Islam lọ́dọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam nílẹ̀ Madina, tí wọ́n fẹ́ gbúrò anabi mọ́, bèlè ntàsí àmọ́ gbúrò ohun tí ń jẹ́ Islam tá ń lò lónìí. Àmọ́ náà bá Allah subhanahu wa ta'ala ó ní ẹ̀yin ṣe tiyín ni, èmi tí mo dá anabi wa Muhammad sallallahu alayhi wa sallam mi ò ní fi ń lẹ̀ fún yàjẹ́. Ogun ìṣẹ̀lẹ̀ nígbà tí ìjìrà di ọdún karùn-ún lánàá ṣe ìjìrà kó nílùú Maka wá sílùú Madina. Àwọn ọ̀tá Islam wọ́n parajọ láwọn ìdílé kọ̀ọ̀kan, láwọn Yehudi, láwọn kèfèrí láti ilẹ̀ Maka ṣara wọn jọ, wọ́n fẹ́ gbàjọba fún àwọn alálùkáwà ni pé kò sí, tá a bá ti pa ọ́ pọ̀ nísìnyí gbogbo ní jẹ́ Islam ò ní sí mọ́. Tí wọ́n sì gbàgbé pé inna dina inda Allah al-Islam, ẹ̀sìn tí ń jẹ́sìn lọ́dọ̀ Ọlọ́run tẹ́yìn ò fẹ́ fi ṣẹ̀sìn wọn náà ní Islam. Àmọ́ kò yé wọn. Nígbà tó náà bá ọba Allah subhanahu wa ta'ala kò fẹ́ jẹ́ ó yé wọn. Àwọn ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀, gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, tó yẹ kí mùsùlùmí nímọ̀ nípa rẹ̀. Tá a bá ń ṣẹ̀sìn lónìí, ó yẹ jẹ́ a mọ̀ púpọ̀ nínú ohun tá à ń ṣe. Ẹ jẹ́ á lọ dìrọ̀ mọ́ Al-Qur'an, ká dìrọ̀ mọ́ ẹ̀sìn wa, ká dìrọ̀ mọ́ Ọlọ́run. Láwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú àwọn ogun yìí, òun náà ni takhtitul ahzab. اجتمع اليهود مع قريش وزعماء القبائل الأخرى حوالي 10,000. Àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, àwọn Yahudi Bani Nadir àti ní wọ́n ké gbàjarè lọ bá àwọn kèfèrí ilẹ̀ Maka Quraishi àtàwọn ìdílé míì Àwọn Bani Ghatafan, Bani Asad, Bani Murra, wọ́n ké gbàjarè lọ bá wọn pé ẹ dìde, ẹ wá, ẹ jẹ́ àyànjú Ìsìlámù yìí kò mẹ́. Wọ́n kóra wọn jọ lọ́jọ́ náà, wọ́n tó bí ẹgbẹ̀rún 10,000 láwọn ọmọ ogun tí wọ́n mọ ogun jà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n wá gbọ́ àwọn táwọn lé jáde yìí, wọ́n fẹ́ ṣe kú de tà fáwọn, ọwọ́ làwọn ò fi jẹ́. Àti wíwá lọ tẹ́lẹ̀, Ànábì pa àwọn sọ̀hábà, ọwọ́ làá fi jẹ́. Wọ́n fi gbẹ́ kòtò tá ń pè ní Khandak. Kíní kó ọ̀wárí jíjẹ, ọ̀wárìrì, ẹ̀rù jẹjẹ ó kó bá wọn sábẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti Ànábì pé èyí ti rí, a gbọ́dọ̀ fi àwọn eléyìí lẹ̀ kí wọ́n jẹ wọ́n yà, a gbọ́dọ̀ fi wọ́n lẹ̀ kí wọ́n jẹ wọ́n yà. Ọlọ́run bá ọba Allah subhanahu wa ta'ala ìwọ́n sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú al-Qur'an al-Karim. Ba'da a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim. Idh ja'ukum min fawqikum wa min asfala minkum wa idh zaghatil absar wa balagatil qulubul hanajir wa tadhunnuna billahi dhununa hunalika ibtuliya al-mu'minun wa zulzilu zilzalan shadida. Ilé Ànábì, àsìkò tó àwọn ọmọ ogun àwọn Yahudi Bani Nadir àtàwọn ẹlẹgbẹ́ wọn, wọ́n fẹ́ sọ̀kalẹ̀ wá báyìí láti òkè. Láti ṣàlàyé fúnra wa tẹ́lẹ̀ pé Shamal náà Madina ń gbà náà àyè wà ń bẹ̀, àwọn àpáta ò sì fi bẹ́ẹ̀ sí mẹ́bẹ̀ ní ẹgbẹ́ kòtò sí. Rántí rẹ̀ Ànábì pé ibi táwọn ìlú yìí, ibi tí wọ́n fẹ́ gbà wọlé bá wọn ni táwọn ọmọ ogun wọn. Wa min asfala minkum, àwọn Bani Qurayza, àwọn Yahudi táwọn bẹ ní sídìí ń bí, báwọn ti bí bá ti ń fòrò yín lókè, àwọn eléyìí ni ó sì mọ fòrò yín sàlẹ̀ ń bí yìí, wọ́n mọ kó dààmú báyìí. Wa idha zaghatil absar, ìrẹ́ Ànábì, ó wá rí àwọn ojú àwọn èèyàn yóò wá pọ́n, wàhálà ó dé, ẹ̀rù bá wọn, ẹ̀rù jẹ̀jẹ̀ yóò dé bá wọn. Wa balagat alqulubul hanajir, ọkàn àwọn èèyàn yóò wá fún, ilẹ̀ ó lè mọ́ wọn. Wọ́n wọ́n pé eku mọ̀ kọ́ lélẹ́yìí wọn, wàhálà dé. Wa tadhunnuna billahi dhununa, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní mọ́ rorò kúrò sọ́lọ́hún, ṣé ìṣe pọ́wọ́ ti bà wá báyìí. Àwọn mùmínì wọ́n mọ̀ ní tó àṣẹ Ọlọ́run ṣẹ, àwọn mùnáfíkí wọ́n mọ̀ ní wàhálà dé. Ìrẹ́ Ànábì, hunalika ibtuliya al-mu'minun, ibẹ̀ láti dá àwọn mùmínì mọ̀ láàrin àwọn sábẹ́ rẹ̀. Wa zulzilu zilzalan shadida, gbogbo ẹ̀ yóò wá mì mọ́ wọn báyìí ní mímì tó jẹ́ pé á mọ àwọn tó jẹ́ sọ̀hábà gidi, á sì mọ àwọn tó jẹ́ pé mùnáfìkì ni wọ́n. Kò sí bó ṣe lè kẹ́yìn lè wà láyé tó, tí ìdààmú bá dé, tí fìtínà bá dé, à ń bẹ lẹ́yìn bàbá ìmáàmù, à ń bẹ lẹ́yìn bàbá ìmáàmù, àdéhùn ni ò tí ì dé láàfin mẹ́ntì ń bẹ lẹ́yìn bàbá ìmáàmù, láàfin mẹ́ntì ń bẹ lẹ́yìn ọ̀gá, láàfin mẹ́ntì ń bẹ lẹ́yìn pé afẹ́ràn rẹ. Bó bá fi lè dé báyìí, ẹnì kọ̀ọ̀kan ó jáwọ́ ni. Àfa àṣàṣà nínú àwọn èèyàn, ẹ̀ṣà nínú àwọn èèyàn ni ó dúró. Èyí ṣòro tiwa nìkan náà ló di bẹ̀rẹ̀, ó ti wà láyé Ànábì wa Muhammad. Àyà yìí sọ̀kalẹ̀ fún Ànábì. Fathabbata Allahu al-mu'minin kama qala. Ọlọ́run wá ń fi ẹsẹ̀ àwọn mùmìnì wá fi yín rìn pé ó rí àwọn ẹnìkan nínú wọn. Walamma ra'a al-mu'minuna al-ahzab qalu hadha ma wa'adana Allahu wa rasuluhu. Ó ra àwọn ẹnìkan táwọn àwọn ọmọ ogun yìí bá dé, àwọn kèfèrí yìí àtàwọn Yahudi yìí tí wọ́n bá dé láti lè ro kíríkàlù Mádínà tí wọ́n fẹ́ gbógun tì yín. Ó ra àwọn tó bá jẹ́ mùmìnì nínú wọn mọ̀ ní láì pa àlùkáwà ní tọ́lọ́hún sọ àti àyàtẹ̀ tó jíṣẹ́ rẹ̀ wí, àsìkò náà tó báyìí inú wọn mọ̀ wá dùn pé ìrànlọ́wọ́ Ọlọ́run bá ọba Allah ó dé. Ẹ wo kẹ́yìn mọ̀ rí ọmọ ogun kó dé báyìí kọ́kàn tó balẹ̀ pé tàbí pé àdéhùn tọ́lọ́hún ṣe pé àwọn fẹ́ borí ogun kan tí ń bọ̀ wá, báwọn ó bá wà lìjẹ́ náà iṣẹ́ kan làwọn ó ṣe, báwọn ó bá rí àánú Ọlọ́run iṣẹ́ kan làwọn ó ṣe. Dàbí pásìkò náà ló tó yìí, ọkàn àwọn mùmínì ṣí bẹ́ẹ̀. Hadha ma wa'adana Allahu wa rasuluhu wa sadaqa Allahu wa rasuluhu. Alikaani tọ́lọ́run bá ṣe àtòjíṣẹ́ rẹ̀ ní ọ̀rọ̀ tọ́lọ́run sọ àtòjíṣẹ́ rẹ̀ pé òdodo yóò ṣẹlẹ̀ òun ní òun.
Wa ma zadahum illa imanan wa taslima. Gbogbo dídí àwọn ọmọ ogun yẹn báyìí bí wọ́n ṣe pọ̀ tó ní tó yẹ kẹ́rù mọ́ bá wọn, wọ́n gbé ọkàn kó níbi ìbẹ̀rù, wọ́n sọ̀kalẹ̀ pé tó ìnígbàgbọ́ táwọn báyìí ó débi tí ó tún mọ́ lékún, àlàáfíà tó wọ́n wọnú àgọ́ ara wọn pé ogun dé. Àwọn mùmínì nìyẹn, àyà yẹn ròyìn tí wọ́n bẹ́ẹ̀ láwọn nínú àwọn tí ń tẹ̀lé ànábì náà ní nínú àwọn sọ̀hábà o. Àwọn kan sì tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn mùnáfìkì, àwọn ni ma wa'adana Allahu wa rasuluhu illa ghurura. Gbogbo àlùkáwà ní tọ́lọ́hún ṣe àti òjíṣẹ́ rẹ̀ tí ń yànnà ẹ̀tàn jẹ́ ní ọwọ́ àwọn eléyìí ó bà wá. Òfin jẹ́ pé bàbá imam ti ń darí jàmá oríṣiríṣi láwọn darí o. Àwọn ọ̀ṣẹ́ jẹ́ mùnáfìkì lókùngbà tí ti ń bẹ láyé ànábì àti àwọn ànábì kan tí wọ́n ti ṣíwájú ànábì àtàwọn òjíṣẹ́ kan wọ́n náà ó rí. Ara àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú ogun náà òun nù. Gbogbo yẹn mọ̀ ya wa nínú Islam. Àwọn ọmọ ogun yìí wọ́n sọ̀kalẹ̀, wọ́n dé sí ìlú Madina. Àmọ́ gbà wọ́n dé sí ìlú Madina tí wọ́n fẹ́ wọ̀ ìlú Madina, lára ìmọ̀ tí wọ́n rí òun náà ni wípé ńgbà wọ́n débẹ̀ wọ́n rí wípé wọ́n ti wa kòtò yíká gbogbo ohun tí ń jẹ́ ìlú Madina, ibi táwọn lè gbà wọlé táwọn fi dojú ọ̀tá kọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀nà dí mọ́ wọn, wọ́n wà ń bẹ̀, wọ́n wá ń pò yíká, wọ́n wà ń bẹ̀, wọ́n ń pò yíká, wọ́n wà ń bẹ̀, wọ́n wá ń pò yíká. Ọ̀nà wo làwọn tó lè gbà fi rọ́ọ̀lù Ànábì wa Muhammad táwọn fi gbàjọba? Wọ́n wò, wọ́n rí wípé ọ̀nà tí wá dí mọ́ wọn, kòtò tí wọ́n wà yìí. Abu Sufyan wọ́n sọ fún àwọn ẹlẹgbẹ́ rẹ̀ pé kòtò yìí makida kan ní, ète kan ní tó jẹ́ pé má arafat al-Arab, táwọn Lárúbáwá ò mọ̀ tẹ́lẹ̀, wọn ò nímọ̀ nípa rẹ̀. Tálẹ́ tó gbèrú ọgbọ́n yìí wá fún wọn tó fi di bí pé wọ́n rí kòtò wá báyìí táwọn ò lè wọlé, táwọn dìmọ̀ yìí pé báwọn ṣe tó bí ọmọ dì mí lẹ̀ ọwọ́ káwọn ká wọnú ìlú Mádínà láàrin ọjọ́ 2 sí 3, káwọn yẹn ju wọn kó mẹ́, káwọn gbà nẹ́bì ní kí gbogbo ẹ ti yẹn ju kó mẹ́, káwọn gbàjọba. Nígbà tí wọ́n débẹ̀, wọ́n kagara, wọ́n wá gbìyànjú bí wọ́n ṣe ń lọ wájú ni wọ́n ń lọ ẹ̀yìn. Tí wọ́n bá láwọn ó gbìyànjú láti wọnú kòtò báyìí, àwọn mùmínì wọn, àwọn mùsùlùmí ìlú Mádínà wọ́n ń ta wọ́n lọ́fà ni, wọ́n ju ọfà ránṣẹ́ sí wọn ni. Wọ́n bá ń lọ bẹ́ẹ̀, wọ́n bá ń lọ bẹ́ẹ̀. Ogun yìí ó gba ẹ̀jẹ̀ lára àwọn mùmínì nílùú Mádínà, ó gba ẹ̀jẹ̀ lára àwọn ọ̀tá tí wọ́n mú wá. Àwọn tó farapa wọ́n farapa, àwọn tí wọ́n rí dààmú wọ́n rí dààmú, àwọn tí wọ́n rí ṣòro wọ́n rí ṣòro. Bí wọ́n ṣe wọlé báyìí Ànábì tẹ́lẹ̀ kò tó ti dí wọn lọ́wọ́. Bí wọ́n bá ń wọnú ẹ̀ báyìí, táwọn mùmínì wà lókè, àwọn mùsùlùmí wà lókè báyìí, tí wọ́n bá rí wọn lọ́ọ̀kan báyìí, wọ́n ń ta wọn lọ́fà ránṣẹ́ sínú kòtò ń bẹ̀ ni. Àwọn á rí i pé fódìdí bí oṣù kan báyìí, gbogbo báwọn ṣe rí ìlú yìí wọ̀, àwọn orí wọn náà ni wọ́n sì ro kiri ká gbogbo ìlú Mádínà. Wọ́n ń jẹ́ ìmọ̀ fún yín pé irú ọgbọ́n òun lélẹ́yìí, ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam. Ànábì ò sùn, wọn bá ń lọ bẹ́ẹ̀. Wọ́n máa jagun yìí, Ànábì máa jagun yìí débi pé àsìkò irun máa lọ. Ẹ gbọ́, gbogbo gbàtà ń wí yìí, ká kírun tá a bá wà lójú ogun kò tíì sí. Débi pé wọ́n jagun títí bí mọ́gíríbì ń tó báyìí ní ẹ̀ṣẹ̀ tí wọ́n ti pa àwọn ò tí ì kírun báyìí. Lọ́dọ̀ àwọn afáàmì tún ní ẹ̀yìn mọ́gíríbì ni wọ́n san gbèsè irun mi. Gbogbo àwọn eléyìí, àwọn kèfèrí yìí àtàwọn Yahudi wọ́n parapọ̀ láti lè wó ìjọba Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àmọ́ Ọlọ́run bá ọba Allah kò gbà fún wọn. Níbo la wá ń lọ gbẹ̀yìn ọmọ ìyá wa nínú Islam? Alharbu, ogun tẹ́wọ̀n yìí, ìgbà ẹ̀tànjẹ ni. Gbógun bá débi tí ó di èèyàn gbọ́dọ̀ tó ṣe strategy yẹ. Lára àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, kódà lára àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú ogun yìí, à ń pè ẹnìkan ní Na'im ibn Mas'ud. Ń bẹ lára àwọn ọ̀tá tí wọ́n wá gbógun ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Na'im bin Mas'ud yìí, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó wá bá anabi, onírẹ̀ anabi, mo fẹ́ sílámù. Anabi wa ní ìwọ nìkan, ó yẹ pé o fẹ́ wá tàn wá jẹ, ó sílámù bò. Anabi ni mo ti gbọ́, mo ti gbọ́. Kí a dàdó bẹ́ẹ̀ náà, a máa tẹ̀síwájú fi kún. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam. Na'im bin Mas'ud yìí, òun jẹ́ ọ̀kan ní lára àwọn Bani Ghatfan, àwọn ìdílé Ghatfan. Ṣùgbọ́n kana sadiqan li Quraysh wal Yahud, ọ̀rẹ́ ló jẹ́ fáwọn Qurayshi nílẹ̀ Maka àtàwọn Yahudi tí ó kù. Ó wá bá nàbí onírè Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, mo gbàfà, mo fẹ́ sílámù. Ànábì ni innal harba huda, à ń jagun lọ́wọ́, ẹ̀tànjẹ onílé yìí jẹ́ ogun ló ti gbà bẹ́ẹ̀, èyí ṣe pé o fẹ́ wá tàn wọ́n jẹ, wá tàn wá jẹ ní onílàlà ìrà ànábì òun wá tàn yín jẹ o. Ànábì fìlà yìí lẹ̀ ẹ̀rí wa aslama sirran, ó sì lámú ní kọ̀kọ̀ táwọn ẹlẹgbẹ́ rẹ̀ tó kù tí wọ́n mọ̀. Ṣọlọ́run tí ó bá a lá ẹnìkan náà ni ó ràn wá, Ọlọ́run ní sọ̀kalẹ̀ láti sánmọ̀, ẹnìkan náà lọ́lọ́run ràn wá. Òun sì lámú, ó gbà fàfà nàbì ní kọ̀kọ̀. Li itharati shukuk wal khilaf bayna al ahzab, láti lè dá fìtínà lẹ̀ láàrin àwọn tí wọ́n wá gbógun ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́ẹ̀kan náà nígbà tá a rí bí ànábì ni a gbọ́dọ̀ fi eléyìí lẹ̀ kó lọ, ẹ jẹ́ ká lo eléyìí ẹ̀yin mùsùlùmí, ẹ̀tànjẹ tá a fi náà tá a fi borí ogun, ẹ jẹ́ káwa náà lò. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó wá ní rẹ̀ Na'im bin Mas'ud, ó fẹ́ jẹ́ àwọn iṣẹ́ fún wa o lókùnbà tó ti sìlámù yìí, ó ràn wá lọ. Ó ní bẹ́ẹ̀ ni òun dúró, ẹ̀wọ̀n ti sìlámù, òun ti dára yín. Báwo la ṣe gbà táwọn ìjọ tí wọ́n kóra wọn wáyé, àwọn táyà táwọn kèfèrí tí wọ́n fi fún yẹlẹyẹlẹ tí wọ́n ní mọ̀nà lẹ́yìn ara wọn. Na'im bin Mas'ud onírẹ̀ Ànábì wa Muhammad kò sí wàhálà, ó kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ àwọn Yahudi Bani Qurayza, àwọn ń bẹ nínú ìlú Madina, àmọ́ street ń bí là ń wà. Wọ́n lẹ́yìn Yahudi Bani Qurayza, ta'rifuna wuddi lakum, ẹ mọ̀ fẹ́ tí mo ní sí yín o, pé mo fẹ́ràn yín ni. Àbẹ́ẹ̀ ni ìwọ Na'im bin Mas'ud ó fẹ́ràn wa gan ni. Ìwọ ń sọ fún wọn yẹn ní ìfẹ́ tí mo fẹ́ràn yìí, mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín, ẹ tọ́jú ọ̀rọ̀ náà kẹ́ ẹ mú dáadáa, kẹ́ ẹ mú lò, kẹ́ ẹ gbọ́ sínú etí dáadáa. Wọ́n wá ní ètí rí bó o ní jẹ́ àgbọ̀. Yìí wá ń sọ fún wọn yẹn náà, ó ní àwọn ọmọ yín, àwọn ìyàwó yín, àwọn dúkìá yín tẹ́ ẹ ní ìlú Madina ní bẹ ni àbí ìlú Maka àbí Khaybar ní bẹ? Wọ́n ní ìlú Madina bíi ní bẹ. Àtìyàwó àtàwọn ọmọ ilẹ̀ yìí náà lẹ́sìn mọ́ gbé. Wọ́n ní bẹ́ẹ̀ ni. Àtàwọn dúkìá wọ́n ní bẹ́ẹ̀ ni. Àtàwọn ilé wọ́n ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní inú ìlú yìí náà ni wọ́n ní bẹ́ẹ̀ ni. Àwọn Yahudi Bani Nadir tí wọ́n kó di Khaybar àtàwọn Qurayshi àtàwọn ẹlòmíì Banu Asad, Banu Murra tí wọ́n kó ń bì kan wá, sára ìlú yìí ni wọ́n ní rárá o. Àwọn ọmọ wọn kọ́ wọn ni wọ́n sí nílẹ̀ yìí, àwọn ìyàwó wọn kọ́ wọn ní sí, àwọn dúkìá wọn kọ́ wọn ní ìlú wọn ní bẹ ló lẹ fura. Ẹ̀yin lẹ́mọ̀ bá nàbì gbé o, àwọn ò lọ o, tí wọ́n bá ti lọ yóò kó ẹ̀yin, yóò kó ànábì, yóò kú lé yín, yóò kó àwọn ọmọ yín, yóò kó dúkìá yín. Wọ́n wá ń bi Na'im bin Mas'ud mal amal, èwo la fẹ́ ṣe nísìnyí? Wọ́n ní ìmọ̀ràn mi sí yín náà ni pé La tuqatilu ma'ahum, ẹ má bá wọn jagun mọ́. Ẹ sọ fún yín pé àwọn ò jagun mọ́. Àṣetè ogun ète ní. Ọlọ́kùn mẹ́ẹ̀ lọ́dọ̀ Bani Qurayza, ó yanjú tí wọn kó mẹ́rin àwọn tó bá jẹ́ bẹ́ẹ̀ ni àwọn ò jagun mọ́ o. Ẹ̀rí wípé agbára wọn ní ṣe kí ni, ó bẹ̀rẹ̀ sí ní dínkù. Ó wá lọ sí ọ̀dọ̀ Bani Ghatafan, ó lẹ́yìn aráàlú òní, wọ́n ní ará òdì kejì làwọn. Ilé yìí ńkọ́, àwọn ọmọ yín, gbogbo àwọn dúkìá yín wọ́n ní bẹ nílé. Ń bẹ nílé lẹ́sìn wàhálẹ̀ ìwà jagun. Tẹ́ ẹ bá jagun níṣẹ́, ẹ fẹ́ kó gbogbo ẹ̀, àwọn ọmọ yín fẹ́ mọ́ wá gbélé yín ni àbíbò àtìyàwó àtàwọn ní rárá o. Pé àwọn padà lọ, ẹ wá fi àwọn òun lẹ, wọ́n ní àwọn wá fi Bani Qurayza àti àwọn Yahudi Bani Nadir. Wọ́n sọ fún yín pé àwọn Bani Qurayza àwọn làwọn ò jagun mọ́ wọn, pé nítorí ẹ lọ nísìnyí ẹ fà wọ́n lẹ̀, yóò kú Muhammad àtàwọn táwọn ọmọ wa jìyà tó kù, bí nǹkan kan ni wọ́n bá fẹ́ gbà káwọn ọmọ fún wọn. Wọ́n wá lo ète náà, ó wá lo ète náà débi pé ó kà sí gbogbo àwọn hizbu náà, àwọn ìjọ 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 náà, ó kà sí wọn lọ bẹ́ẹ̀. Débi pé tí wọ́n bá fẹ́ wá pẹ̀lú àwọn pé ogun yá lọ́la, wọ́n ní ogun kẹ̀, àwọn ti bọ́ bẹ́ẹ̀ o nínú ìlú táwọn bẹ̀ yìí, àfi káwọn gbà fún Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ẹ̀yin ọmọ ya wa, gbogbo ohun tá à ń wí yìí, ó bá ń bẹ nínú ìṣòro láyé, kórìí ẹ̀ wà nílẹ̀ dáadáa. Lópin ìgbà tí wọ́n ti di wípé wọ́n fẹ́ wọlé sí ànábì lára, tí wọ́n kó sínú kòtò, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀ tí wọ́n ò rí ṣe ni, ànábì ò dá dúró bẹ́ẹ̀ nìkan o. Pẹ̀lú bí wọ́n ṣe pọ̀ tó, wọ́n tún wá lu ọpọlọ láti fi kásẹ̀ wọn. Na'im bin Mas'ud ànábì wá lò ó fi kásẹ̀ gbogbo ohun tí ń jẹ́ èmi làwọn hizbu yìí lẹ́yọ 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 lẹ́yọ. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó fi wá di ẹni tí ó borí ogun táwọn yìí. Ànábì ò tún dúró pé a ti borí ogun, àmọ́ òun Ọlọ́run bá ọba Allah tá à ń sìn, a gbọ́dọ̀ tún dúró mọ́ òun. Wọ́n lo Na'im bin Mas'ud, wọ́n fi ka sí àwọn ọmọ ogun ìbẹ̀lú bí wọ́n ṣe pọ̀ tó. Ogun yìí gbóná lọ́dún táwọn yìí, ó lọ bí oṣù kan. Gbogbo àwọn kèfèrí àtàwọn Yahudi wọ́n rò kiri ká ìlú Madina pátá tí wọ́n fẹ́ gbàjọba. Kúdètà ní agbára lọ́dún náà. Àmọ́ Ọlọ́run bá ọba Allah subhanahu wa ta'ala kò fi òjíṣẹ́ náà tí ń jẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kò fi sílẹ̀. Gbogbo ọfà táwọn náà lè ta tí wọ́n fi di pé àwọn kèfèrí ò ní wọlé, tí wọ́n kónú kòtò, tí wọ́n wò pé ah ọgbọ́n yìí mọ̀ lágbára tá ń fún yín, wọ́n gbìyànjú ẹ̀, wọ́n wá dá dúró bẹ́ẹ̀. Talẹ́ńtà tún lè lò tá a lè fi ka sí wọn, wọ́n tún lò kó máa jẹ́kọ̀ọ́ fún wọn náà. Ó gbọ́ dáadáa, kó máa jẹ́kọ̀ọ́ fún wọn náà. Gbogbo ọ̀nà tẹ́yìn lè gbà tí Islam ó fi ga pẹ̀lú ọgbọ́n àti òye àti làákàyè yẹn máa lò ní tọ́tọ̀ ọ̀tá ò ní fi borí tiẹ̀ náà nínú ilé, nínú ẹbí, nínú ara. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wọ́n lo Yahudi, wọ́n lo ẹni tó sì lámú yìí débi wípé bá a bá fẹ́ wá béèrè pé ta ló ga yóò ogun pẹ̀lú bí àwọn ọmọ ogun yìí ṣe pọ̀ tí wọ́n tó bí 10 mil, táwọn ẹni tí wọ́n wà nínú ilé tí wọ́n tó bí 4 mil. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òun pẹ̀lú àwọn jàmá rẹ̀ ni wọ́n ga yóò ogun yìí, nítorí wọn ò ráyè wọlé sílùú Madina tó fi gbàjọba. Tí wọ́n bá gbàjọba lọ́jọ́ táwọn yìí, bàbá wa jagunjagun àdínì ẹ̀ tún lọ sógun ẹlẹ́ẹ̀kejì o, nítorí a gbọ́dọ̀ tún Ìsìlámù gbà padà. Àmọ́ alhamdulillah, wọn ò rí ogun yìí, wọn ò rí borí ńjọ́ náà. Àwọn tó yẹ ká mọ̀ pé ní jagunjagun nìyẹn. Wọ́n ti wí fún wa tẹ́lẹ̀, gbogbo àwa tó kù tí wọ́n ń sọ lórúkọ nísìn, ogun kan ò sí mọ́, ogun àdá, ogun ọkọ̀, ogun ìbọn kan kò sí mọ́ fún Islam. Ẹ fi ohun tọ́lọ́ ń bùn yín lọ́lá nípò níyì nímọ̀ lówó, Ẹ fi ṣe wàhálà, ẹ fi jagun sójú ọ̀nà Ọlọ́run bàbá Allah. Ẹ fi jagun sójú ọ̀nà Ọlọ́run bàbá Allah. Nígbà ni láwa mọ̀ yìí pé àṣẹ jagunjagun ẹ̀sìn lẹ́jẹ̀. Ẹ ṣorúkọ nìkan lásán. Àmọ́ gbàdó jẹ́ pé a bá fẹ́ fi gba ó lọ́dọ̀ yín náà nígbà míì, látàǹjẹ́ àtúmọ̀ sa àwọn bàbá jagunjagun àdínì tí wọ́n máa ń pè ní jagunjagun àdínì, ẹ má kọ́ o. Ah, ogun ti lọ, ogun ti lọ, ogun ti lọ, àní rírú ẹ̀ mọ́. Ẹ fowó yín, fọlá yín, fọ àwọn ọmọ yín, ìmọ̀ yín, òye yín, làákàyè yín, ipò yín, ẹ fi ran ìlú lọ́wọ́, ẹ fi ran Ìsìlámù lọ́wọ́. Ẹ má jẹ́ kí ìyà jẹ mẹ̀kúnnù mọ́, ẹ jagun náà nù. Àwọn ẹ̀kọ́ kan bẹ tó yẹ kí mùsùlùmí gbà látara àwọn ogun yìí. Tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tó kọ́ àwọn sàhábà rẹ̀, anabi jẹ́ yẹ wọn pé inna nasra min indillahi wahda. Anabi ní ẹ̀yin sàhábà mi, mélòó làwọn ọmọ ogun tí wọ́n wá látòkèrè? Ẹni 10,000. Mélòó làwọn tá ń bẹ nínú ilé? 4,000. Ká mọ́ sọ àwọn ọmọ kéékèèké, àwọn obìnrin tó àwọn lágbára kan. Anabi wọn bí wọn pé lára ẹ̀kọ́ ò lẹ́rí kọ́mẹ̀nísì òun náà ní ẹ̀ mọ́ àwọn ọmọ yìí pé kẹ́yìn ráàánú Ọlọ́run, kẹ́yìn ríran lọ́wọ́ kò sí lọ́dọ̀ ẹnìkan tó tayọ ọba Allah nìkan lọ nínú gbèsè ayé wa. Wọ́n pọ̀ jù wá lọ, tó bá yẹ pé Ọlọ́run bá fẹ́ fún wọn láàyè kí wọ́n wọlé, á jẹ́ nǹkan kan o. Àmọ́ àsán yìí pé a ti dúró ti Ọlọ́run, Ọlọ́run ní rárá o, ẹ̀yin náà ríran lọ́wọ́ ti tèmi ni. In tansurullaha yansurukum, bẹ́ẹ̀ bá ràn mí lọ́wọ́, èmi náà básìkò bá tó yín ràn yín lọ́wọ́. Ànábì ní kí wọ́n gba ẹ̀kọ́ ní lọ́wọ́ lálákọ̀ọ́kọ́, nítorí àwọn ọmọ ogun yìí wọ́n lé ní 10,000, wọ́n sì fẹ́ wá láti lè gba ìjọba ìlú Madina ni. Ó ní ara ẹ̀kọ́ náà nìyẹn. Lọ́lọ́wọ́n bá ọba Aláàfin sọ pé ya ayyuhal ladhina amanu, mo pè yín tẹ́ ẹjọ́ nígbàgbọ́ òdodo, udhkuru ni'matallahi alaykum, ẹ ṣe rántí ìdẹ̀ra Ọlọ́run bá ọba aláàlẹ́ yín lórí òun. Iz ja'atkum junudun, nígbà táwọn ọmọ ogun wá tí wọ́n fẹ́ wá bá yín jà, tí wọ́n fẹ́ wá gba ìjọba mọ́ yín lọ́wọ́. Ọlọ́run ní fa arsalna alayhim riha, lára àgbákò táwọn kèfèrí náà kò nígbà tí wọ́n ń jagun gbà náà pẹ̀lú ànábì nínú Gazwat al-Khandaq, atẹ́gùn ńlá lọ́lọ́run tó ń fi ránṣẹ́ sí wọn. Abẹ́ khayma, abẹ́ apẹ́pẹ́ tí wọ́n ń gbé wá ní atẹ́gùn ní parí ẹ̀kọ́ ń bẹ̀. Ẹ rántí o, kì í ṣe agbára yín o, àánú Ọlọ́run ni o, ìkẹ́ Ọlọ́run ni o, ìdẹ̀ra Ọlọ́run ni o. Lára àdánwò tí wọ́n rí, wọ́n rí aláya atẹ́gùn níbi tí wọ́n sọ̀kalẹ̀ sí, tí ń palẹ̀ mọ́lẹ́ kó lórí wọn. Ọlọ́run ní ẹ rántí ẹ̀yin mùmínì. Wa junudun lam tarawha, lára ìkẹ́ tọ́lọ́run bá tún ṣe fẹ́yìn mùmínì ni pé àwọn ọmọ ogun kan tún sọ̀kalẹ̀ láwọn màlẹ́kà tójú yín ò rí tí wọ́n bá wọn jagun. Wa kana Allahu bima ta'maluna basira, gbogbo ohun tẹ́ ẹ bá ṣe Ọlọ́run rí o. Àyà yìí sọ̀kalẹ̀, ànábì ká fáwọn mùmínì, àwọn sọ̀hábà rẹ̀ ń jọ́nà, àwa náà à ń lò lónìí pé ẹ rántí, bá dánwò bá dé, fìtínà bá dé, ìṣòro bá dé, gbógun bá dé, bí wàhálà bá dé, ká mọ̀ pé kò sọ́dọ̀ ẹnìkan, kò síbi tá a ti lè rí gbàlà tó tayọ ọ̀dọ̀ Ọlọ́run bá ọba Allah tó gbé wa. Tó bá ti dúró tọ́lọ́run, ìwọ̀n tọ́lọ́run fi dojú ìjà kọ ẹni tí ń gbógun tì ọ́, Ọlọ́run ó ràn sí láwọn ọmọ ogun kan tí ò rí nínú ayé ẹ̀, láwọn àgbákò ìṣòro kan tí ó mọ ẹkọ díẹ̀ tí ò ní lè fi dọ́dọ̀ rẹ̀. Tó gbà tó ti dúró tọ́lọ́run, èyí tá a fi mọ sá lọ ọ̀tún, tá a fi mọ sá lọ òsì, tá a ní ìṣòro dé, bàbá kan ní ó gbà wá nílẹ̀ tí ó kàn lálálálá. Ànábì ní ká kọ́ ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ mbẹ́. An-nasru min indillahi wahdah. Báwọn ọmọ ogun yìí ṣe pọ̀ tó, èyí ṣàwa nìkan lájágun, Ànábì ń jẹ́ oyé wọn lẹ́ẹ̀kan náà. Bọ́lọ́hun tó kó àwọn ọmọ ogun ẹ̀ wá, àwọn atẹ́gùn tó jẹ́ pé kò gbọ́dọ̀ débì kan kí nǹkan tó máa kúnlẹ̀ mọ́. Ó tún ní kò dúró lórí bẹ́ẹ̀, ó tún kó àwọn màláíkà kan wáyé pé ìyẹn tó máa bá wọn jagun. Lam tarawha, tójú yín ò rí. Ìwọ náà ò tí ì kọjá bẹ́ẹ̀. Ànábì ní ẹ mú ẹ̀kọ́ ẹ̀ lọ́wọ́. Ànábì wọn sọ fún yín pé Lára ẹ̀kọ́ tí ó yẹ kí gbogbo mùmìnì kó tó kọ́ lára ogun yìí, Ànábì ní in yansurukumullah, bọ́lá wọn bá bá dé láti ràn ẹ̀dá lọ́wọ́, fala ghaliba lakum, kò sẹ́ni tọ̀hún tó lè borí yín. Wọ́n gbìyànjú ni rárá, gbogbo ìgbìyànjú wọn yóò máa já sásán ni, yóò máa já sófìfo ni. Bí wọ́n bá lé wájú wọn ò ní bá, bí wọ́n lé ọ lẹ́yìn wọn ò ní bá ọ, bí wọ́n lé ọ lọ́tùn àwọn ní ọmọ yìí ọmọ burúkú kan ìwọ kọ́. Bọ́lá wọn bá bá tó láti lè ràn ọ́ lọ́wọ́, fala ghaliba lakum, kò sẹ́ni kan tó lè borí yín. Wa in yakhdhulukum, tó bá lóun wá yẹ̀yẹ́ yín, wọn kó fìtínà báyìí, wọn kó dààmú báyìí. Faman dhalladhi yansurukum min ba'dihi, àwọn faman dhalladhi yansurukum min ba'dihi, talent tó lè ràn yín lọ́wọ́ lẹ́yìn Ọlọ́run kò sí. Ọlọ́run nìkan náà ni, òun náà ló gbé wá, òun náà ló lè gbé lọ, òun náà ló lè gbé kó. Wa ala Allah falyatawakkalil mu'minun. Wọ́n wá parí ẹ̀ sí pé bẹ́ẹ̀ yẹn bá jẹ́ mùmìnì, Ọlọ́run là á máa fara tì. Gbogbo àwa tádànwò dé bá lónìí, dáńpẹ́ra lóní wákàtí márùn-ún, àwọn Ramadan, àwọn alálàájì náà ni. Gbogbo dáadáa tá à ń ṣe, bá dánwò bá wá dé, wa ala Allah falyatawakkalil mu'minun. Ọlọ́run ni ẹ darí gbogbo ohun tí ń jẹ́ ìṣòro yín sọ́dọ̀ rẹ̀. Nítorí ohun tá a fi dá ìmọ̀ náà ni pé ká fàdánwò fi kàn yín, kẹ́ ẹ jẹ́ ká jẹ́ kẹ́ ẹ rí wàhálà, kẹ́ ẹ rí ìṣòro díẹ̀, ká wá wò yí pé ǹjẹ́ nígbàgbọ́ yín náà ṣé ó fẹsẹ̀ múlẹ̀ àbí ò fẹsẹ̀ múlẹ̀. Ẹ wọ àwọn kèfèrí náà gbà náà, wọ́n sá lọ. Àwọn mùnàfíkì tọkàn wọn náà tún ṣe yégeyège, àwọn náà rí i pé ọwọ́ ọ̀bà àwọn mùsùlùmí yìí, àwọn mùmínì òdodo ọwọ́ ọ̀bà wọn. Nígbà tó jẹ́ pé wọ́n gbára lọ́lọ́run. Ànábì ní ẹ̀kọ́ yìí lára ogun yìí. Nítorí kíni? Idha aradallahu nasra lil mu'minin, bọ́lá wọn bá fẹ́ ràn mùmìnì lọ́wọ́, fala darara alayhim, kò tiẹ̀ mú nira kan lọ́wọ́. Ẹ gbọ́dọ̀ idha hadalatum dunya bi asriha, tó bá yẹ pé ayé dé láti lè kó wàhálà rẹ̀ bá wọn, Ọlọ́run ni èmi ni mo ní wọn, ẹ̀yin ẹ̀ ká gbìyànjú tiyín ni, asán ni ó padà já sí. Ẹ wo àwọn yẹn kó nu Mọ́kà wá, wọ́n ṣe àwọn èèyàn nídìílé lọ lóríṣiríṣi, ọ̀tá alẹ́ tún kún wọn lọ́wọ́, gbogbo ẹ̀ náà pẹ̀lú bí wọ́n ṣe pọ̀ tó yìí náà, wọn ò borí Ànábì wa Muhammad náà ni sallallahu alayhi wa sallam. Nínú rẹ̀ Ànábì ní kọ́ alẹ́ kọ́, Ànábì sọ nígbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, ó ṣe àwọn àdúrà kan, ó ní la ilaha illallah a'adha junda wa nasara abda wa hadama al-ahzaba wahda. Ń bẹ nínú Buhari. Ìfi ń yé wa pé bá dánwò bá dé, Ọlọ́run là á máa ké pè. Àsìkò tá dánwò bá dé ò gbọ́dọ̀ jáwọ́ àdúrà. Àsìkò tó bá ń rí ṣòro yẹn, gbogbo ìbá àsìkò yẹ tó lè fi máa bẹ Ọlọ́run, táhán bá ti wà, tí làákàyè bá ti wà, má dákẹ́, má sọ ní wọ́ọ́rọ́wọ́ ń bẹ̀ ní jẹ́jẹ́. Ọlọ́run nídìí àsìkò ni ìpè fi bẹ́ẹ̀ mi Ọlọ́run bá Allah. Ẹ gbọ́ dáadáa, mo wà ní dùbúlẹ̀ rẹ o, ń lè sọ̀rọ̀. Ìbá ọ̀rọ̀ tó ń sọ ni mú nínú ẹ̀ díẹ̀ kó fi bẹ Ọlọ́run. Ìbá ìdákẹ́ bó ṣe dákẹ́ rọ́rọ́ ni Ọlọ́run nídìí pé pè mí ń bẹ̀ lásìkò tó ń rí nira lọ́wọ́lọ́wọ́, pè mí Ọlọ́run bàbá Allah. Èyí wọ́n sọ fún yìí pé innal muslim hinama tusibuhu shidda, gbogbo gbàkúgbà tí ilé kókó bá dé bá mùmíní àbí mùsùlùmí, aw kurba, ìbànújẹ́ kan ni, fa innahu yalja awwalan ila Allah, ọ̀dọ̀ Ọlọ́run ní kọ́kọ́ padà sí. Wa yasta'inu billah, Ọlọ́run ní wà lórí ìrànlọ́wọ́ pé wọ́n ló lè kó mi yọ, ìwọ náà ló gbé wá, ìwọ náà ló lè gbé kó. Inú Ọlọ́run ọmọdún yìí pé aṣọ lẹ̀ lélẹ́yìí, bẹ́ẹ̀ ni ọ̀lẹ ni mí, ìwọ ló gbé wá Ọlọ́run, ìwọ náà ló lè gbé kó. Ànábì ń kọ́ alẹ́ kọ́ bẹ́ẹ̀. Falfarshu minhu, kẹ́yìn rí i pé ìdààmú kó mẹ́fẹ́ yẹn, ọ̀dọ̀ rẹ Ọlọ́run náà ní, ṣé ìwọ náà ló gbé wá tẹ́lẹ̀? Wa nasru min indihi subhanahu wa ta'ala, ìgbà pé kí n lè ráàánú rẹ gbà yí, ọ̀dọ̀ rẹ Ọlọ́run bá ọba aláàyè náà ni. Inú Ọlọ́run wa dùn ní, a ẹrú mi yóò mọ̀ pé mi náà ni mo lè ṣe. Kò darí rẹ̀ sí ọ̀dọ̀ alágbára ayé kan, kò kó lórí ìlànà ẹ̀sìn Ìsìlámù yìí kan, ìṣòro yóò gba ìmánu lọ́dọ̀ rẹ̀, kò gba àrùn lọ́dọ̀ rẹ̀, kò bà zaka rẹ̀ jẹ́, kò bà wẹ̀ jẹ́, kò bà hajj wa jẹ́. Àwọn táwa lóde òní, Yadhhar lana min hadhihi al-ghazwa ahmiyat ad-du'a. Ogun yìí tá a pàtàn rẹ̀ fún wa yìí, àfihàn wọn ń ṣàfihàn yìí pé àdúrà ṣe pàtàkì nínú ayé yẹn. Kathiru tadarru ila Allah, kẹ́yìn jí rẹ̀ bẹ̀ síwájú Ọlọ́run púpọ̀. Gbogbo àwọn tá à ń bẹ nínú ìṣòro, Ọlọ́run yóò gbé kó fún wa. Ẹ gbọ́ dáadáa, gbẹ́nìkan bẹ lẹ́yìn ní orí ṣòro, àá orí ṣòro o. Nítorí nínú ogun yìí, Ànábì ṣe àwọn àdúrà púpọ̀ mẹ́tọ́, Ọlọ́run sì gbọ́, ó sì gbà. Kí wàá ní títí wa? Ànábì ń sọ níjọ́ náà yìí pé Allahumma munazzilul kitab sari'ul hisab ihzimil ahzab Allahumma ihzimuhum wa zilziluhum. Egun gbà ó débi tó dé, Ànábì kí Ọlọ́run bá ọba aláà ní àá ṣe bí wọn náà ló sọ tírà kalẹ̀ tí ń yẹ Al-Qur'an. Èyí ti rí ààfin nǹkan méjì iṣẹ́ fún ọ tó yàtọ̀ sí Kùránì. Ìrẹ́ lọ́ba tí sì máa yára dájọ́ ṣèṣirò sẹ́yìn, ó sì ń wò wọ́n níran, dààmú wọn, kó wàhálà bá wọn, kó fìtínà bá wọn. Wọ́n wà ní ọ̀tá ń bọ̀, wọn ò ní ṣàdúrà. Àdúrà lànàbí ṣe lójú ogun yìí o, kó wàhálà bá wọn, kó dààmú bá wọn, kó fìtínà bá wọn, ó sì bá wọn lóòótọ́. Ló fi jẹ́ pé mùmìnì bá ń bẹ bẹ́ẹ̀ nìkan bá tàn ọ́ jẹ pé kò sádùá, àdúrà wa o. Wọn là níbi tún ṣe lásìkò àsìkò dààmú, àsìkò ṣòro yìí o, nínú ogun yìí o. Ìwọ wa lọ jókòó wípé ànábì ti parí gbogbo ẹ̀, kádàrá. Ah, bí kádàrá bá wà ń bẹ̀ tẹ́lẹ̀ ní ànábì ò ní wọn ṣàdúrà báyìí. O tí ì gbọ́ ẹ̀sìn yẹn ni. Kádàrá ti wà, ó sì gbọ́dọ̀ lọ bẹ Ọlọ́run. Ud'uni astajib lakum, Ọlọ́run náà ló tún pàdé pé ẹ pè mí, màá dá yín lóhùn. Nínú rọrùn ẹ pè mí, màá dá yín lóhùn. Nínú ìṣòro ẹ pè mí, màá dá yín lóhùn. Nínú ìnira ẹ pè mí. Òun là Ànábì pè yìí lójú ogun yìí. Nínú àwọn àmì àdúrà pé ẹ̀yẹn ṣàdúrà òtóòtó ó gbà ara ẹ̀ ní lójú ogun. Kí ló fi yé wọn náà pé nínú ìṣòro tó ń bẹ yìí, bọ́kàn yẹn bá jẹ́ ẹyọ kan tó dìrọ̀ mọ́ Ọlọ́run, kí ló fi yé ọ pé tó bá bẹ Ọlọ́run bá ọba Allah kò ní gbọ́, kò ní gbà? Tí ìbá ṣe pé ó pa nǹkan mi papọ̀ mọ́ Ọlọ́run, torí pírọ́blẹ́mù wa òun náà nìyẹn o. Tí ìbá ṣe pé a tún dìrọ̀ mọ́ nǹkan mi ní kọ̀kọ̀ tó yẹ pọ̀dọ̀ Ọlọ́run yìí náà ní o, wo ẹ̀kọ́ tá Ànábì kọ́ wa. Gbìyànjú ọmọ yẹn wa nínú Islam, ogun yìí bó ti ṣe lọ níbà tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tọ́lọ́hún jẹ́ ó borí àwọn ìjọ tí wọ́n wáyé lọ́tún lósì nílé lóko lájò òun nù. Mùsùlùmí gbọ́dọ̀ mọ̀tà Ànábì wa Muhammad níbà, ó gbọ́dọ̀ ṣèwádìí bó rí lédè Yorùbá, ó rí ní Faransé àmì ẹ̀ anglais, kí wọn náà lè mọ báwo lànàbì ṣe ṣayé. Kò rọrùn fànàbì. Bí wọn náà bá ń rí dààmú kan lónìí láàfáà ní imam ní ìjọba ní ọ́ ni láyè tí wọ́n gbé ọ sí ni kò ayé ló ti rí bẹ́ẹ̀. Ìdààmú láyé, fìtínà láyé, wàhálà láyé, ẹ̀yìn ó rí ṣòro ń bẹ, yóò rí dààmú ń bẹ, kó kún fọ́lọ́hun ni, kó dúró ti Ọlọ́run sám. Àbí Ọlọ́run bàbá Allah, gbogbo àwọn tí wọ́n ṣe wàhálà ìtẹ́sí Islam fi di ìrọ̀rùn lónìí, Ọlọ́run bá wa ṣe wọ́n lẹ́ni ìkẹ́, kó ṣe wọ́n lẹ́ni ìgẹ̀. Wọ́n ti lọ, wọ́n ti dààmú, wọ́n ti rí fìtínà, wọ́n ti rí wàhálà. Islam táwa ń jẹ lónìí ní fàájì, àwọn yẹn ti gbapá, wọ́n ti kú ikú oró lójú ogun. Ọlọ́run bá wa ṣe àlìjẹ́nà Jannatul Firdausi ní ibùgbé wọn. Gbogbo àwọn òbí tiwa náà tí wọ́n ti lọ, àwọn ọ̀gá wa, àwọn afá wa tí wọ́n jẹ́ agun ẹ̀sìn, àwọn olólùfẹ́ wa, Ọlọ́run bá wa ṣe kún sinmi fún wa. Rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim wa tub alayna ya mawlana innaka anta at-tawwabur rahim. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا عسيرا إلا يسرته، ولا مريضا إلا شفيته، ولا ولدا إلا أصلحته، ولا ضالا إلا رددته، ولا ميتا إلا رحمته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك ونتوب إليك.
الله أكبر، الله أكبر،